Ọ̀pọ̀ ọgbà la máa ń bá àwọn pọ̀nmọ́ tó yí, ìyẹn cow skin tó yí, tí ò kí ń gbọ́ràn, tá máa ń bá pàdé, kó má dẹ̀ yọ wá lẹ́yìn. Èmi Alásè ni mí ni mo gbé ọ̀nà tá a ṣe lè jẹ́ kí àpọ̀nmọ́ kó gbọ́ràn sí wa lẹ́nu nínú ọbẹ̀ wa. Báwo la ṣe ń ṣe jọ? Ẹ mú pọ̀nmọ́ yín, kẹ́ ṣàn dáadáa tónítóní. Tẹ́ bá ti ṣàn dáadáa, kẹ́ wá sẹ́ dáadáa. Ẹ make sure pé omi yẹn ò kán mọ́ lára ẹ̀. After that, kẹ́ wá rọra ṣe kí ni, kẹ́ rọra fi adùn ọbẹ̀ àti ìsebẹ̀ díẹ̀ lóní ráńpẹ́, kẹ́ fi pa lára. Ẹ ṣáà ìbí mi ṣe rọra fi pa tèmi lára. Lẹ́yìn yẹn, kẹ́ wá ti gbé òróró kaná, kẹ́ jẹ́ kó òróró yín kó ṣe kí ni, kó gbóná dáadáa. Lẹ́yìn tẹ́ bá ti dípò òróró yín gbóná, kẹ́ wá dà pọ̀nmọ́ yín sí, kẹ́ wá rọra ló iná sí medium low heat. Ẹ má jẹ́ kó pọ̀ jù lábẹ́, kó má bàa ṣe kíni, kó má bàa jóná. Lẹ́yìn tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀, after 2 to 5 minutes, ẹ máa try láti máa turn ẹ̀, ẹ máa turn ẹ̀. Ṣe rí pọ̀nmọ́ wa, ó máa gbọ́ràn sí wa lẹ́nu ni. Ẹ lè dá sí any stew or soup of choice. Ó sẹ̀ǹgẹ̀mẹ̀ǹgẹ̀. Please try it and